Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí ogun olólùfẹ́ ta Ọlọ́run káàkiri àgbàlá ipa pátákó tẹ fi wo nìfọ́ èyí tẹ fi wo ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Wọ́n ní yìnyín kẹ́ni lè ṣe mí. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè lórí ìdùnnú tó ṣubú láwọ́ wa. Wọ́n ní ẹnu onípọ̀n láti ń gbọ́pọ̀n, ẹ̀rọ ọlọ́fà ni mo ta ti yàn. Ẹ dákun, ẹ jẹ́ ká jọ sáré wo fọ́nrán yìí. Kábíyèsí Ifá, iléeṣẹ́ Renix la wà. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá lórí àìlera lọ́lọ́kan ọ̀jọ̀kan láti ní ká wá sí iléeṣẹ́ Renix, ká tó béèrè pé èwo ni wọ́n nílẹ̀ táwọn olólùfẹ́ wa tí wọ́n lè jàǹfààní.
Ẹ ṣé olóòtú. Orúkọ mi ni Oyinkanṣọ́lá láti iléeṣẹ́ Renix Reshape Limited. Ní iléeṣẹ́ Renix Reshape Limited, a ní Fresh Mind Tea àti All Purpose Tea. Fresh Mind Tea àti All Purpose Tea kò ṣe má ní ní iléeṣẹ́ Renix Reshape. Ó ń ṣiṣẹ́ fún ìdọ̀tí ara, èyí tí àwọn olóyìnbó pè ní cholesterol. Ó dẹ̀ wà ní onígbẹrẹfu àti ní olómi. Bákan náà, a tún ní Túndé Kit. Kí ni Túndé Kit ń ṣiṣẹ́ fún ní iléeṣẹ́ Renix Reshape? Renix Reshape tún dá àrà ọ̀tọ̀ sílẹ̀ fún Túndé Kit fún ìwọ tó bá ní ìdíwọ́ ìdìnà ní ìdí iṣẹ́ àbí ní ibi iṣẹ́ àbí ní ìlú òyìnbó tí iṣẹ́ ò lọ déédé ní ìlú òyìnbó tó wà, àbí tí visa ò tí ready ní Nàìjíríà àbí ní ìlú òyìnbó, wá fún Túndé Kit. Túndé Kit ní ẹ̀rọ ìdíwọ́ tàbí ìdìnà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ẹ bá ní. A tún ní Black Charcoal mouthwash. Black Charcoal mouthwash wà fún ẹni tí ìwọ tí wọ́n bá ní akokoro ní ẹnu, tàbí ìwọ tí wọ́n bá fẹ́ kí eyín ẹ kó mọ́, tàbí ìwọ tí ẹnu ẹ bá ń rùn. Black Charcoal mouthwash ní ẹ̀rọ ẹ̀ ní iléeṣẹ́. A tún ní àrà ọ̀tọ̀ Man Booster Kit fún ìwọ ọmọkùnrin tí o bá fẹ́ tẹ́ ìyàwó ẹ lọ́rùn tàbí o fẹ́ tẹ àtẹ̀kanlẹ̀. Man Booster Kit ní ẹ̀rọ ẹ̀ BP Knockout Combo. Ó wà ní onígbẹrẹfu, olómi àti onítì. Ìwọ tí o bá ní ìfúnpá gíga ní BP Knockout Combo wà fún. Ẹ kàn sí wa ní iléeṣẹ́ wa ní Renix Reshape. Renix tún pèsè fibroid ease wà fún ọmọ obìnrin tí ó bá wá ọmọ, àbí ìwọ tí o bá ní ìjú, fibroid ease ní ẹ̀rọ ẹ̀ ní iléeṣẹ́ Renix Reshape Limited.
Tí a pè ní Ren Diabetes tea àti Ren Diabetes capsule tí à ń lò fún ìtọ̀ ṣúgà Reshape. A ní oògùn fún àwọn bàbá wa nílé tí wọn ò lè ṣe déédéé àbí tí nǹkan ọmọkùnrin wọn tó ti dẹnu kọlẹ̀. Òun ni à ń pè ní ìdákọ́lẹ̀ kit ni a ní ní olómi, a sì sí ní onípọ́dà, bẹ́ẹ̀ sì dẹ̀ ni ó wà ní oníkóró ní iléeṣẹ́ Renix Reshape.
Ní àkótán, ní iléeṣẹ́ Renix, bí a ṣe ń tọ́jú àìsàn ti ara, bẹ́ẹ̀ náà ni a ṣe ń tọ́jú àìsàn ti ẹ̀mí, which is spiritual problem. Fún ẹ̀yin tí ẹ bá ní ìdojúkọ kọ̀ọ̀kan tàbí méjì, ẹ kàn sí àwọn nọ́mbà tó ń ṣò lójú screen yín.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí iléeṣẹ́ Renix Reshape lórí àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí: +1 832 898 9610, tàbí ìwọ tó bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lè pè +234 810 669 7156.
Renix Reshape, ìlera rẹ ló jẹ wá lógún o.
Ọdẹ mọ́fì yẹn sọ ọmọ yẹn, ọmọ bàbá ẹ̀ gẹ́gẹ́ lẹ́ni tó lọ gbálẹ̀ bàbá ẹ̀ gẹ́gẹ́. Bàbá mi ní fọkànlẹ̀ balẹ̀ níjọ́ tí n bá ti rí president ní ìyànjú rẹ̀ fúnra wọn pè mí ní 3 àbẹ 10 after 3 lọ́jọ́ Friday. Sunday mo ní jáde gbálẹ́sà ara mi pọ̀, mo lọ wà mo lẹ́yìn odi náà ní ẹrú ẹ̀ mọ́ bọ́lé mo sì bá president mo ní ọjọ́ rẹ̀. Ọmọ ìwà ẹgbẹ́ mi, mo ní sọ mo ti ń ṣẹlẹ̀, mo ní sọ mo pariwo, ẹ bá ti kábíyèsí o. Ó ní tí mo pariwo ní pé mo ní bàbá mi pè mí pé ọ̀rọ̀ wa ti yẹ fún tí mo pọ̀ lé. Ó ní lọ́ni òun dẹ̀ fẹsẹ̀ kan, ó sáré gàràgàrà. Àwọn ìyàwó mi gbogbo wọn pariwo Jésù, ọ̀rọ̀ ti yẹjú. Ẹ sá mọ̀ sàdá fún bàbá mi.
Èmi náà bá èmi àti gbogbo ìdílé mi, àwọn náà dúpẹ́ lọ́wọ́ bàbá wa, Ọba Rasheed Ládọjà, bàbá olóyè dúpẹ́ bó ṣe kábíyèsí o, kábíyèsí Olúbàdàn o, bàbá wa ẹ̀pẹ́ o, ẹ fọwọ́ pa ó, ẹ fi lè gbìjọbì torí àgàjà táwọn kan gbé bọ olóyè Sunday Igboho lọ́rùn láti 2021 lẹ́yìn dé 2026 lẹ́wọ́ àtú yìí. Ẹ ṣe àdúpẹ́, ojú òsì tìyìn o. Ṣùgbọ́n kí n tó rí jìnnà, wọ́n lẹ́nu onípọ̀n láti ń gbọ́ pọ̀n ọlọ́fà mọ́ta ti nù. Ẹ jẹ́ ká gbọ́ bó ṣe ṣẹlẹ̀ gangan láti ẹnu olóyè Sunday Igboho, bó ṣe ṣẹlẹ̀ gangan, torí tẹ́ ẹ bá gbàgbé kí ara wọn létí níbi ní July 2021 ni a gbọ́ wípé àwọn ẹlẹ́ṣọ́ ààbò DSS ni wọ́n lọ lé olóyè Sunday Igboho, tí wọ́n sì ní òru tí wọ́n sì ká olóyè Sunday Igboho mọ́lé. Ọpẹ́lọpẹ́ orí olóyè Sunday Igboho, ọpẹ́lọpẹ́ Olódùmarè, ọpẹ́lọpẹ́ àwọn olúmọlẹ̀, ọpẹ́lọpẹ́ Ògún ló gbé olóyè Sunday Igboho lọ, ló kó wọn yọ. Olóyè Sunday Igboho náà fìrà mọ́ wọn lọ́jọ́ náà. Níjọ́ náà wọ́n á pa ọ̀pọ̀lọpọ̀, wọ́n ti kó àwọn kan, wọ́n ti kó wọn lọ sí Àbújá, tí wọ́n lọ tì wọ́n má tì mọ́lé.
Ìjọ náà pa bàbá tán pè ládùgán, wọ́n náà pa àáfàá kan náà níjọ́ yẹn náà. Láti ìjọ náà ni olóyè Sunday Igboho náà ti wá ń kojú ìṣòro kan sí kejì láti ọwọ́ ìjọba Buhari ńgbà náà. Ṣùgbọ́n àwa dúpẹ́ wípé irú àwọn ọba tá a fẹ́ ni, tó wá fi di wípé wọ́n wá gbẹ́sẹ̀ lé ìjọba látàrí Buhari, wá gbẹ́sẹ̀ lé gbogbo nǹkan tí olóyè Sunday Igboho ní. Olóyè Sunday Igboho kò lè gba Nàìjíríà travel, kò lè gba Nàìjíríà wọlé. Gbogbo owó àkáǹtì olóyè Sunday Igboho, ìjọba Nàìjíríà gbẹ́sẹ̀ lé. Ó wá ti di ẹni tí ń yọ wọlé, tí ń yọ bóde. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, mo dúpẹ́ lọ́wọ́ Ifá, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn irúnmọlẹ̀ pé àjàgà tíjọba kan tì bọ̀ olóyè Sunday Igboho lọ́rùn, ó ní ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu ní àtìlẹ́yìn bàbá wa ọba Rasheed Ládọjà, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ẹ jẹ́ gbọ́ bọ́rọ̀ náà sí lọ́wọ́ tẹnu olóyè Sunday Igboho fún gan, olóyè Sunday Igboho fúnra wọn. Ojú òní tiwa.
Ohun tó gbé mi wá sí ọ̀dọ̀ bàbá mi kábíyèsí Olúbàdàn ni pé àkọ́kọ́ náà, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, President of Nigeria, pé bàbá mi Olúbàdàn lọ bá wọn ní nǹkan bíi ìjẹta, ọjọ́ Friday ni bàbá mi pè mí, àbí ìjẹrin, sorry, ọjọ́ Friday bàbá mi pè mí ní nǹkan bíi 10 after 3. Wọ́n ní àwọn wà lọ́dọ̀ president, àwọn ti wá yanjú ọ̀rọ̀ mi pé mo ti di free man, kí n máa wọlé bọ̀, kí n kúrò ní exile, kí n máa bọ̀ láti wá máa sùn pẹ̀lú àwọn family mi nínú ilé mi nìbàdàn pẹ̀lú àlàáfíà. So inú mi dùn gidigidi, ayọ̀ mi sì kún. Ìdí nìyí tí mo fi wá wá láti wá dúpẹ́ lọ bàbá mi Olúbàdàn, kí n fi ẹ̀mí ìmoore hàn, kí n dẹ̀ dúpẹ́ lọ́wọ́ President of Nigeria, bàbá Bọ́lá Ahmed Tinubu. Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá ń bá mi dúpẹ́ lọ́wọ́ wọn pé because àǹfààní pé wọ́n jẹ́ Yorùbá ni mo jẹ yẹn. Ẹ̀wọ̀n ọdún tí mo ti wà ń gbòòrò.
A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, a dúpẹ́ lọ́wọ́ Ifá, a sì dúpẹ́ lọ gbogbo ọpẹ́ léyìí tó tún pọ̀ jù náà, ká tó dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, torí bí bàbá wa ọba Rasheed Ládọjà tí wọ́n máa sọ pé àwọn fẹ́ nǹkan báyìí, tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n láwọn ò bá wọn fẹ́ ńkọ́, kò sí ní tá a fẹ́ ṣe, torí kìí ṣe bàbá wa Rasheed Ládọjà ní ọ̀kọ́ bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ yìí. Kò kí ń ṣe tọ́lọ́ méje ń takọ̀rọ̀, kìí sọ̀dọ̀ bàbá wa Rasheed Ládọjà lólóyè Sunday Igboho ọ̀kọ́ lọ lórí ọ̀rọ̀ yìí wípé à wọ́n ti gbẹ́sẹ̀ lé property mi, wọ́n gbẹ́sẹ̀ lé gbá, wọ́n gbẹ́sẹ̀ lé láwò. Ṣùgbọ́n àwa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé ipasẹ̀ bàbá ọba Rasheed Adéwọ̀lú Ládọjà lólóyè Sunday Igboho gbá wá gbà nítòsílẹ̀. Kábíyèsí Olúbàdàn, bẹ́ẹ̀ lọ́mọ ọkọ ṣe ìbàdí sẹgbẹ́ nìkankan, àwọn sẹgbẹ́ abánlẹ̀ nìkankan, bẹ́ẹ̀ lọ́mọ ọkọ ṣe. Àdúpẹ́ o, àmọ́ lóore o. Èyí là ń sọ fún gbogbo ládéládé nílẹ̀ Yorùbá. Ìjọba kan lè wọlé kó mọ̀ ṣe báyìí fáwọn aráàlú, kó mọ̀ ṣe báyìí fáwọn aráàlú rẹ̀, kẹ́ni kó wá wá kó wá sọ̀rọ̀ sọ́ba wọn àbí kó tàbùkù ọba wọn, káwọn aráàlú gan mọ́ bàjá. Mo mọ̀ dájú tírú bàbá wa Ládọjà yìí, táyé pé gba tẹ́mi náà tí mo ní pírọ́blẹ̀mù, táyé pé irú bàbá Ládọjà yìí, mo mọ̀ dájú pé táyé pé irú wọn náà wọ́n sọ̀rọ̀ sí ni, táwọn náà ṣe nǹkan kan sí, mo mọ̀ pé bí ó ṣe níyanjú náà ló níyanjú. Wàá dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, a sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó sọ̀rọ̀ sí, tí wọ́n dìde sí i pé ọ̀rọ̀ tiwa náà padà níyanjú láṣẹ lọ́wọ́ Olódùmarè. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá kí n mọ́ ṣubú, ipe gbogbo ipe kí wọ́n ìdáàbò láyé mi tí mo wá yìí, ẹ̀yin náà ní ìdáàbò láyé yín tẹ́ wá. Gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá tẹ́ dúró tì wá. Ní tá à ń wá látọwọ́ àwọn bàbá wa, àwọn lọ́balọ́ba wa lélẹ́yìí, kì í ṣe pé kó wá jẹ́ pé àwọn ọmọ ìlú, àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ káàròjì láti wá mọ wá àbùkù àwọn bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, àwọn lọ́balọ́ba wa. Ọ̀nà wo ni ò ní gbà rí bẹ́ẹ̀ nígbà tó jẹ́ wípé àfẹ́ ẹ̀rá àǹfààní kankan látara wọn, àrà àǹfààní kẹjẹ akàngbà ọba ẹ̀míà HMRM RHIM, táìtù lásán là ń gbọ́.
Àǹfààní ò sí látara wọn. Tẹ́ bá lẹ́nìkan tó wáyé pé bàbá mi, bàbá yìí, bàbá mi, bàbá yìí, ó jàǹfààní lára ẹni. Tí bàbá tí ò bá jàǹfààní lára rẹ̀, bá lè ṣubú, èèyàn mọ̀ èwo ni. Bàbá wa Ládọjà, èmi àti ìdílé mi, àwa náà dúpẹ́ lọ́wọ́ yín o fún àtìlẹ́yìn tẹ́sí fún Olóyè Sunday Igboho, torí nínú ìdùnnú tí Olóyè Sunday Igboho wà báyìí, bẹ́ẹ̀ bá gẹ sínú Olóyè Sunday Igboho, èèyàn ò ní kọsẹ̀. Mo wá fẹ́ kí bàbá wa Adébáyọ̀ Ládọjà kí wọ́n jẹ́ àwòkọ́ṣe fún gbogbo àwọn orí adé yòókù, wípé ọ̀nà wo lẹ́yìn orí adé lẹ́gbà lẹ́ẹ̀mọ́ra wa, àwọn ọmọ ìlú àwa tẹ́ ẹ jọba lé lórí lẹ́mọ̀ gbàràn wá lọ́wọ́. Kẹ́ni kò tí a fẹ́ gbẹ́nu àtẹ́lu bàbá wa Rasheed Ládọjà, irú àwọn bàtálíọ̀ tí Sunday Igboho ní, tán bá wà ń bẹ̀, mo mọ̀ pé ẹni gan yóò jìyà kó ń bẹ̀ ni, nítorí pé wọ́n ní àwọn ò sọ pé sẹ́ni tó ṣerú nǹkan báyìí ni wọ́n tún fẹ́ ní àbùkù báyìí kàn. Mo sì mọ̀ pé àǹfààní tẹ̀yìn ọba ládéládé wa lè ṣe fún wa náà nù jáde pé yàfẹ́ mọ̀ jà ọmọ ọkọ kẹ́ ẹ mọ́ dóńdó bàbá fún wa nígbà tá a jalè, tá a gbébọn, tá a fàdíyà. Ẹ Sunday Igboho ò jalè, kò gbébọn, kò fàdíyà, wọ́n sì wàá jù sínú ìgbèkùn láti 2021. Èmi wá ṣe fọ́nrán yìí láti fẹ̀mí mi hàn sí ọba Rashidi Ládọjà, máa fẹ̀mí ìwòran ni. Kábíyèsí bàbá o, ojú òní tíyín o, ẹ fọwọ́ pa ó, ẹ fèrèkì jobi, ìrùkẹ̀rẹ̀ yóò jẹ yóò dòkinni, ẹ kó àjẹpẹ́ o. Pàápàá jùlọ àwọn náà tún ní chairman àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ joyè náà pẹ́ o. Ẹ ṣé o bàbá wa Rasheed Ládọjà, ẹ ṣé o. Gbogbo ìdílé olóyè Sunday Igboho wọ́n mọ̀ lórí o. Gbogbo àwọn ọmọ ọkọ Yorùbá, pàápàá jùlọ àwọn tó gbàṣẹ, gbogbo àwọn tó gbàṣẹ Yorùbá lè ṣàn dání pátápátá, wọ́n fi orúkọ wọn dúpẹ́ lọ́wọ́ yín, àmọ́ lórí o, ojú òní tì yín o, láṣẹ lọ́wọ́ lónìí, láṣẹ lọ́wọ́ fá. Lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti ń pè wá lọ́tùn lósì nípa oògùn ewé àtegbò tí a pò láti iléeṣẹ́ Renix. Oògùn ewé àtegbò tí a pò láti iléeṣẹ́ Renix, ó sì ń ta wàràwàrà o, táwọn sì ń lo oògùn náà, tí wọ́n sì ń jíṣẹ́, tí wọ́n sì ń jẹ́rìí sí iṣẹ́ àrà tí Olódùmarè tó gba ọwọ́ iléeṣẹ́ Renix ṣe. Fún ẹ̀yin tí a fẹ́ bá ṣalágbàtà, àbẹ́yìn tẹ́yin náà fẹ́ ra oògùn kan tàbí kejì láti iléeṣẹ́ Renix, nọ́mbà tí ẹ pè wọ́n sí òun ló lọ lójú fọ́nrán yìí. Láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Fá, ojú tẹ fi ń wò ní fọ́, ìtẹ́ ń gbọ́ òní di, láṣẹ lọ́wọ́ Olódùmarè. Mú kí wàá làbọ̀rú ẹ̀ làbọ̀yè ẹ̀ làbọ̀yè bọ́ ṣiṣẹ́.